Alájà Ẹ̀rọ Àríkẹ́, mo kí ẹ okú akínṣe. Mo ní táwọn èèyàn jáde tí wọ́n ń bú Ẹ̀rọ Àríkẹ́. À méjì náà lèèyàn bá lóògùn kánò náà jẹ lọ, tí candidate ẹ̀ tó jẹ lọ ní ẹ̀yìn yóò ti máa praise ẹ̀. Majority ẹni tí ń bú sí ó ti máa ṣe yes ma fún ní ti ń jẹ́ struggle ayé nu. Mi ò lè wá kúrò níjòyè lé bàbá ẹ̀. Tó bá fẹ́ jẹ́ nǹkan láyé, èèyàn fa àwọn wàhálà kéékèèké kan o. Àmọ́ Ẹ̀rọ Àríkẹ́, tó bá dìgbà míì, èèyàn sọ́ọ̀dì kí lọ́ba state kọ̀ọ̀kan mu ni. Ariwo yẹn ò bá Ọ̀ṣun mu o. Tó bá dìgbà míì, kéèyàn kàn máa ṣe tíátà, kó máa ṣe comedy, máa pariwo, máa ṣe pé kò bá Ọ̀ṣun mu. Àwọn state kan bẹ tó ti ṣe tí ò ní nítumọ̀, torí wèrè ti wèrè ju wèrè lọ́nbẹ̀. Àmọ́ yẹn ò bá Ọ̀ṣun mu. Bó bá dìgbà míì, you are a business woman. Ọjà tó ń ta Ẹ̀rọ Àríkẹ́ tó ẹ jẹ àlékún náà òṣèlú, ó kàn jẹ́ pé kò sówó téèyàn ó rí bí Ẹ̀rọ Àríkẹ́ tí ó dàbí owó òṣèlú ni. Owó gbàmù tó bá ń gbọ́jà gàmù tòṣèlú ní jẹ́ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé yẹn náà ló lé débẹ̀, ọba fọgbọ́n ṣe ń torí ìjọ mi, ọba tí wọ́n ṣépè fáwọn èèyàn, ọba gbéṣẹ́ yẹn fáwọn kan tí wọ́n kàn máa sanwó wọn lábẹ́nu, tí wọ́n dẹ̀ máa jẹ́ káyé ọmọ pé àwọn lọ́gà. Bó tiẹ̀ jẹ́ pé yẹn náà ò bófin Ọlọ́run mu. Tá a bá ní àrò dáadáa, kò bófin Ọlọ́run mu. Ẹ̀rọ Àríkẹ́, mo wà encourage torí mo rí pé akin láàrin àwọn akin ni woman yẹn. Tí wọ́n bá ń pè àwọn tó máa ń lóyà sọ́gà wọn to the last minute, káyọ̀ gbogbo ariwo yẹn kúrò. Ẹ̀rọ Àríkẹ́ lóyà o. Olóṣèlú tó bá ń wí ní irú wọn sọ́dọ̀ kò ní regret, torí kò sí ẹ̀ lè gbé fún, kò ní padà. Àǹfààní tó wà bẹ́ẹ̀ ni kéèyàn dúró kó lóyà bẹ̀tí gbogbo ká máa ṣépè fún yàn, ká máa bú yàn, ká máa ṣe bí ẹni pàwọn lọ́lọ́run lọ́ọ́ yọ kúrò. Face business ẹ̀ tọ́lọ́ ti fi ọ̀ràn fàyè. Bọ́rọ̀ òṣèlú bá tó dé, mọ̀ bó ṣe maneuver ara rẹ̀. Kò sí tó àṣọ rẹ pé ìwà àtàdélékè ò ní jọ ṣiṣẹ́ pọ̀. Èèyàn olóṣèlú ló gbèjà tó báyìí. Ah, olóṣèlú tó jẹ́ pé tí wọ́n bá para wọn lọ́mọ lẹ́ni, ó lè dọ̀là kan tó dì mọ́ra wọn. Séèyàn lè sọ wípé ọmọ Abíọ́lá àtọmọ Babangida lè jọ ṣe pọ̀? Èmi àpàdà jọ ṣe pọ̀. Ìbáyé yìí náà ni, ìbáyé yìí náà ni, ìbáyé yìí náà ni. Èèyàn gbọ́dọ̀ nínú ẹni tó gbọ́ jù nínú èèyàn lẹni tó gbèjà oníjà tíjà yẹn fi wá ti tiẹ̀. Kò sí tó burú ká gbèjà candidate wa bẹ́ẹ̀ ti gbèjà yẹn in a normal way, gbèjà yẹn in an intellectual way. Béèyàn bá kàwé, kọ́wọ́ ẹni tó kàwé tí ọmọ gáìjẹ pé béèyàn ṣe tó, béèyàn ṣe tó ni. Ayé rọ́fúrọ́fú ti kọjá, ìgbà ọ̀tun ló dé. Ẹ̀rọ Àríkẹ́, mọ̀ bí Ọlọ́run fún ẹ, ò ní ṣubú, wàá tún ga ju bó ṣe wà lọ. Gbogbo eléyìí tára yẹn wí sìn fúngbà díẹ̀ ni. Nígbà tí ó bá tó sùn kan sìn, ó ní yọ̀ọ̀dà káfọ́pọ̀ ìjọ wọn kọrin mi. Àmọ́ lọ adjust ayọ̀ àṣàkì máa bí kàdà kó ń jẹ́ mi là.
Tàrà lè ojú dájẹ́ mi là.
Ẹ̀rọ Àríkẹ́ tí ń pariwo ayọ̀ àṣàkì, mo bẹ̀rẹ̀ tó ń pariwo máa bí kàdà òṣò òsì ọ́, àjẹ́ òsì ẹ́, ẹgbẹ́ ẹni ó gbowó lọ́wọ́ ẹ tí ó dìbò fún ẹ ní tìtorí bọ́nà tó ń gbàgbégbà ó wà irritating. Lọ change wa nígbà èèyàn fẹ́ràn rẹ̀. Ẹ̀rọ Àríkẹ́, bí wọn ò bá fẹ́ràn rẹ̀ ni wọn ò ní bá bọ́ ọ̀rajà rẹ̀. Tọ́ bá rẹ̀ nìkan tí bá ń jáde tí ń gbé wọn mọ́ra Ẹ̀rọ Àríkẹ́ mọ́, máa pé lórí ibú lòun náà. Ẹni ó bọ̀ kú kà tọ́ bá níbò tọ́wọ́ náà ìka di méjì àdìbò àwọn ẹlẹ́sẹ̀ di ẹ mọ́rọ̀jà rẹ̀ mọ́. Wèrè ni wèrè lòun náà ni. Ọlọ́run ti fàlùbáríkà sọ́jà rẹ̀, ọjà náà sì ní tú, àárín wa àtọkọ rẹ̀ náà sì ní dàrú, àwọn ọmọ rẹ̀ yóò tẹ̀ lágbáríkà. Àmọ́ lọ adjust nítorí èní kan, torí ọ̀la ni o. Bàbá senator ti ń dájọ́ lọ́sùn, ṣé èèyàn ti gbèjà onídàkọ di tiẹ̀ báyìí? Ṣé ẹ ti lóyún ló kẹ́ fi ìsàlẹ̀ tọrọ báyìí? Ọlọ́run bá yín ṣe tó bá dìgbà míì, bẹ́ẹ̀ bá ti bá rẹ̀ nípò alágbára. Àdàtú sàdáàtì sàdáàtú àdàtì sàdàtú sàdáàtì sàdàtú àdàtì. Nǹkan tí àwọn tí wọ́n bá jẹ́ leader ayé tí wọ́n bá ń ṣe yóò ti táwọn èèyàn máa copy, tí wọ́n máa imitate. Ayé ti di ayé kámẹ́rà. Kódà báwọn èèyàn bá rẹ ẹni olórúkọ jẹ́ ń sìn, má bínú jù níta gbangba, tètè forí pamọ́, ó ní mẹni tí ó mọ kámẹ́rà tí ó mọ record ẹ̀ o. Nítorí náà, bàbá senator, ẹ lọ adjust. Ọkùnrin lẹ ibọkùnrin lẹ́yìn, kí ló dé tẹ máa tẹ wà ọkùnrin? Agbá ọkùnrin lè rojọ́ worowóró tí yín ti jẹ́. Ẹ adjust nítorí ijọ́ mi, ẹ ní ṣubú o, ẹ dẹ̀ ní dẹ́ni ẹ̀yìn. Oore tí ń bẹ lọ́wọ́ yín ò ní bọ́ lọ́wọ́ tó fọ̀ tó kóore bẹ̀tẹ̀. Lọ adjust nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Ẹ wá rí i níparí, gbogbo àwọn tó kù jẹ́ ń dupò gómìnà, àrò asọ́gbọ́nú ní kéèyàn sọ pé nìkan ò lè débẹ̀. Kò sí ẹni Ọlọ́run lè gbẹ́bọ̀ fún. Èèyàn bá jẹ́ni tí ń ta wájà láàrin ọjà, tó bá wà nú àkọọ́lẹ̀ rẹ̀, tó dẹ̀ ṣọ́ọ̀bù láti débẹ̀, wà láì yóò débẹ̀. Kò sí ẹni Ọlọ́run lè gbé sípò. Látàkìrà náà sọ̀gíra fímọ̀ ká sọmọ tí.
Iná ní bá hù dàtà tó di mí.
Mọ̀kìlá lẹ́ àṣàdí. Iná ní bá hù dọ́tà tó di mí. Mọ̀kìlá látàkìrà náà sọ̀gíra tó bá dọ̀rọ̀. Ẹ má máa fojú di ara rà, ẹ má máa fojú di ara rà. Ọmọ yìí bẹ́ẹ̀, ènìyàn tó bá súnmọ́ kìnìún á fẹ́ jẹ̀wẹ̀. Eṣinṣin ẹ̀fọn òun àtọwọ́ bọ̀ kìnìún lójú, yóò dẹ̀ gbomi jẹ́jáde lójú ẹ̀. Mọ́ fojú dì nìyàn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbé nípò òṣèlú tẹ́ fẹ́ dìbò, ẹ má sí ọ̀rọ̀ ara yín ní èso òsèkókò. Ẹ̀rù orí ẹ̀ lè sùn sí o. Ìtàdógún kù sí dẹ̀dẹ̀, ọjọ́ ẹlẹ́sìn kọlà o. Ìṣẹ̀lẹ̀ nílẹ̀ Yorùbá, òwe lódò, òwe lódìtàn, ìtàn lódòwe. Nínú ìtàn àlọ́ àlọ́, wọ́n ní kìnìún ló pàṣẹ pé kí gbogbo ẹranko kó koríko tí wọ́n fi bó nǹkan lé wa. Ètí ò bá dẹ̀ ti já wá títí dìgbà báyìí, yóò fi kú sí ìfàjẹ́. Ajá dẹ̀ mọ̀ pé òun ti ṣe kìnìún tẹ́lẹ̀. Ọwọ́ àrònú kí lòun lè ṣe lọ́wọ́ lọ bá ìkòkò. Ìkòkò, ọ̀rẹ́ mi, ọ̀wá gbà mí. Òun náà gbọ́dọ̀ já koríko lọ kí tòun ọmọ di méjì. Ìwọ ló bòun láṣìírí. Ah, ó ní kò le n tá ṣe ni pé lọ já koríko tèmi àti tiẹ̀ wá. Nínú ìtàn àlọ́ àlọ́ lẹ Yorùbá, bọ́ ọba ti jáde, àjọ wá déwájú kìnìún. Ọba jáde lóòótọ́, nígbà kú díẹ̀ tí wọ́n délé kìnìún, nínú ìtàn àlọ́ àlọ́, ó ní ó yá, ti ara rẹ̀ bọnú koríko tiẹ̀. Ó ti bọ̀, ọba gbé koríko yẹn, ó gbé mọ́ tiẹ̀, ọwọ́ àrùn gbogbo ẹ̀ ní koríko yẹn wá ga sókè. Wọ́n wá déwájú kìnìún. Bí kìnìún ṣe rí ìkookò, kíkí tí ó kí, ó láti búramúramù. Bíbú tó bú, ẹ̀rù bà ajá.
Tí ń bẹ nínú koríko, torí meeting wọn ni pé tóun bá ti gbé koríko kalẹ̀ bẹ́ẹ̀ dànù kó o máa sá lọ. Òun ó sọ fún kìnìún pọ̀ wọn mọ̀gbà tó wọ inú koríko ni o, pé lóòótọ́ àwọn jọjá koríko ń gbà kan náà ni. Nígbà Ọlọ́run wọ̀ lòún bùrà lọ́wọ́ lòún bá gbé òun àmọ́ kó ti wọnú irọ́ tó wọ́n panu ní kìnìún bá búra búra hùn, ẹ̀rù bá ba ajá lọ́ bá gbọ̀n jìgì nínú koríko. Kìnìún ní ìkókò, èṣù ń ṣe ọ́ o, ó ń gbé ẹ̀rù bọ̀, òsì ń fẹ́ ẹ̀rù jó lórí mi. Ah, olólùwà òun, èṣù ọ̀sẹ̀ òun, ẹrù orí òun lè sún ṣe, ẹrù tí ń bẹ lórí òun lọ́fẹ́ jábọ̀. Ọmọ akéwùgbẹ̀rù ìtò mo ní kí ẹ má ṣe ká kádàrá láwo, ó ṣòro láti yí àti yí kádàrá, ó ṣòro jọjọ. Ibi àpẹẹrù máa dé kò ní ṣàìdé bẹ́ẹ̀. Ẹ kìlọ̀ fóòníwáyò kó lọ́ọ́ ṣọ́ra. Ẹ̀yin olórí ẹlẹ́sìn, ẹ̀sìn bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ predict lórí ọ̀rọ̀ Adeleke, ẹni títí ẹ mú gan, majority náà gamble ni. Ká tó wá sáwọn tí wọ́n floor lọ rẹpẹtẹ, ojú etí yín ni majority yín lẹ parọ́ nígbà Tinubu fẹ́ dìbò àkọ́kọ́. Ìwọ bẹ́ẹ̀ ṣe wọ́n lulẹ̀ bí igi ọ̀pẹ. Adeleke tún dé, ẹ tún fọ́n jáde, ojú etí yín ni, ara etí yín ni. Kí ló dé? Ẹ̀yin aráàlú náà sì tún aráàlú wa, majority aráàlú gbọ́dọ̀ bí pẹ́lú mi ò tún mọ̀ pé ọ kò rí bẹ́ẹ̀. Ẹ̀ mímí ló ṣe kinní kan, kinní kan ló ṣe kinní kan. Ọlọ́run sọ fún wa ní Quran chapter 4 verse 51, Suratul Nisa: alam tara ila alladhina utu nasiban minal kitabi yu'minuna bil jibti wa taghut. Eré ànábì òrí wọn ni àwọn tán àfún ní scripture tí wọ́n nígbàgbọ́ sí nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run náà pariwo ọ̀tọ̀ ní tẹ́lómi ní lábẹ́lẹ́ o. Yu'minuna bil jibti, wọ́n nígbàgbọ́ sí nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Yu'minuna bil jibti, wọ́n nígbàgbọ́ sí jìbìtì, wa taghut, àti àwọn nǹkan míì tí wọ́n dá dúró tí wọ́n ń pè lọ́lọ́run lẹ́yìn Ọlọ́run. Òrí wọn ní eré ànábì ayé yẹn lọ rẹ̀rẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Kí ni tí mo fẹ́ lò? Kí ló dé tójú etí wa tara òkín? Àwọn kan bẹ, oògùn àti ritual ni wọ́n fi ń gbà yín, despite the fact pé ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́wọ́ tẹ̀, àìmọye wọn tọwọ́ ti tẹ̀ tẹ̀ tí rí di òdodo. Tí wọ́n bá ti tún gbé jáde, oògùn àti ritual ẹ̀ tún fọ́ọ̀dù fún wọn náà ni. Ìjà wo lórí rẹ̀ tó fẹ́ pé ẹni ó fẹ́ ṣe ritual fún family tiẹ̀ wo lólówó tó Dangote orí ẹjọ́ rí yín ó pé. Báwọn èèyàn bá fẹ́ dìbò tàbí tí wọ́n bá ń du ipò, ẹ wá wo irọ́ ńláńlá tí àwọn ẹlẹ́sìn ọmọ páàkì jọ fáwọn tí wọ́n fẹ́ dupò. Àwọn kan wọ́n gbà àwọn olóṣèlú fẹ́ ju àwọn olóṣèlú láàrin ara wọn kan lọ. Ẹ wá wo àwọn ọ̀rọ̀ ńláńlá tí wọ́n páàkì. Kò sí ní tó burú kéèyàn jẹ́ ẹlẹ́sìn kò dúró tiwọn, kó dẹ̀ fọlọ́ ọ̀nà ọlọ́mọ wọn, kó dẹ̀ bá wọn bẹ lọ́hùn bẹ́ẹ̀ tí jìbìtì yìí ti ń pọ̀ jù. Àwọn kan bẹ, prediction ní tiwọn, permutation àbí prediction kò tiẹ̀ yé wa. Ó kálukú ọkàn ronú, yóò dẹ̀ frame rọ, yóò dẹ̀ gbé kalẹ̀ gbììm. Kódà ẹlòmíì ò tún máa pé ègbé ni fún ẹni tí a kò fi sẹ́ran tó ń jẹ tọ́lọ́wọ́ dẹ̀ fi sẹ́ran. Ègbé ni fún ọlọ́tọ̀, ègbé ni fún ọlọ́tọ̀. Èyí tẹ́ ẹ sọ lórí Tinubu, ẹ fail rẹpẹtẹ, ẹ lajú, ẹ tìjú, ara ò tìyín, ẹsẹ̀ yín ọ̀wọ́lẹ̀. Tadélékè ní majority tó sọ yìí. Ọmọ iye àwọn èèyàn tí a máa dájọ́ bí ẹni pàwọn lọ́lọ́run lẹ́gbẹ́jẹ́ ní wọlé ìbò, tàmàdò ní wọlé ìbò. Bàbá níjọ́ wo ni kú tiẹ̀ gangan? Sọdí ètìjọ́ tó kù láyé jẹ́ ká mọ̀. Ẹ̀yà ayé, ẹ̀jẹ̀ ayé fúlù ara wa. Kì í ṣe a particular person ni mo direct sí, torí kìíní yẹn kọ́ mọ́ káàkiri. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn kan wá wà jàgídíjàgan, akatakítí, nuisance value lọ́lọ́sẹ̀lú ń wò lára wọn. Àwọn wá lérò pé lọ́sẹ̀lú respect àwọn. Ọ̀rọ̀ wọn dà gẹ́gẹ́ bí ẹ̀fọn tó kọ́kọ́ fọ́ for the first time. Ó wá dé, ìyá ẹ̀bí léèrè, ó ní báwo nìrìn lónìí? Ah, olóhùn fòdà, gbogbo ayé ní pàtẹ́wọ́ fún ìyá ẹ̀ ní wọn pàtẹ́wọ́ fún wọn fẹ́ pa Ọlọ́run ló yọ ẹ́. Bẹ́ẹ̀ lọ́rọ̀ majority àwọn alákatakítí. Àwọn kan bẹ, wọn àmọ́ pé nuisance value àwọn ni wọ́n ń wò, kì í ṣe pé wọ́n nígbàgbọ́ sí táwọn gbé dání. Àwọn ni wọ́n máa ṣe pẹ̀lẹ́ mùsùlùmí tí ń kírun ní mọ́sálásí. Àmọ́ tí a bá rí ọ̀tá Ọlọ́run tó jólóṣèlú tó fún wọn lọ́wọ́, wàláyé law kana lil kalibi malun máa nàjà sátì làlákọ̀bù bí kalibi dín ní ìjìlá. Tí a bá rí owó lára ajá, tí a bá rí dọ́là lára pigs, lára box, lára ẹlẹ́dẹ̀, ìsìn ni wọ́n change orúkọ ẹlẹ́dẹ̀ yẹn sí. Wọ́n ní ẹlẹ́dẹ̀ àgbà ẹ̀mọ́ ni olórí gbogbo àdínní ẹlẹ́dẹ̀ nù, olórí gbogbo kinní kan nù nínú ẹ̀sìn. Nítorí pé kíni? Nítorí owó. Ẹ bá Ọlọ́run níbẹ̀. Ẹ jójú ó ti yẹn tiẹ̀ change for a while. Ẹ yé yẹ̀yẹ́ ẹ̀sìn mọ́. Ó kù yín ọkọjọ́ tẹ́ pàdé Ọlọ́run. Ẹ wá rí gómìnà Adeleke, kájúpẹ́ faláwùsá tí ẹ lọ dìbò, ẹ sì má yọ̀ wálé. Bẹ́ẹ̀ bá dìbò tán lọ́la ò bá gbà, ta ni yóò bọ́ Ọlọ́run lẹ́jọ́? Àwa oníwàásí ilẹ̀ Yorùbá, non fanatical Islamic preacher, tàǹjẹ́ Itihad Yorùbá Land Council for Islamic Preacher, àwa káàkiri gbogbo local government tí ń bẹ ní gbogbo South West. Àwa káàkiri, àwọn àfáà tí wọ́n gbárí, àwọn àfáà tí wọ́n sand, àwọn mọ̀fásìrù ń bẹ láàrin wa, àwọn scholars pọ̀ láàrin wa. Gbogbo wa tá a jó níwàásí tí ń jí sí Ọlọ́run àpọ̀ bẹ́ẹ̀. Gbogbo wa la wá ń fi ẹnu ara wa sọ̀rọ̀. À ń congratulate gómìnà Adeleke. Ọ̀kan nínú àwọn aṣíwájú oníwàásí ní gbogbo Nàìjíríà, ní gbogbo ilẹ̀ Yorùbá, oníṣẹ́ Abdullahi Ọlọ́run ló mẹ́rù ẹ̀. Alásùnmọ́ gómìnà ni. Ó ṣe wàhálà tó pọ̀, wọ́n ṣe wàhálà tó pọ̀ lórí ìbò tá a dì lọ. Orí tẹ́ ẹ bá ti ṣe fàjùlá Ọlọ́run ló mẹ́rù ẹ̀, gbogbo oníwàásí ilẹ̀ Yorùbá gbàgbọ́ pé ti sóore fún wa. Ẹ tó ń bọ̀, àtó ẹ lọ́wọ́, àtó ẹ lọ́wọ́ wa tó ń fojú rí Adeleke. Orí ẹ tó kù àtó ẹ lọ́wọ́, èṣù onídìínà orí rẹ, orí ẹ tó ń.